La fẹ́ sè léni yìí. Gbogbo èròjà inú ẹ̀, bí àwọn ẹ̀dọ̀, gbogbo ẹ̀, òun ló wà nínú nylon yìí. Náà mo fẹ́ gé. Ẹ má bá mi ká lọ bí ṣe ń gé. Ẹ rí bó ti gé tán nísìnyí, ó wá kú kí n ṣàn nù. Ẹ tí bá ti ṣàn tán, máa padà wá fi wọ̀nyí. Mo ti ṣàn dáadáa pẹ̀lú iyọ̀ àti apple cider vinegar, ó ti mọ́ tónítóní. Ṣe rí inú pot yìí nísìn, mo ní octopus, mo ní ẹja lac, mo dẹ̀ tún ní àwọn edé. Nísìnyí gbogbo ẹ̀ mo máa gé sí wẹ́lẹ́wẹ́lẹ́. Nísìnyí mo fẹ́ fi èròjà sí: cinnamon, turmeric, thyme, ọ̀sà, powder tàtàṣé. Màá wá jìn pọ̀, màá wá bẹ̀rẹ̀ sí ní máa dín. Àwọn ẹja wẹ́lẹ́wẹ́lẹ́ yẹn mo ti ṣàn, ó ti mọ́ tónítóní. Àwọn ẹja yíyan tí mo ti ṣe sí wẹ́lẹ́wẹ́lẹ́. Ó wá kù ata rodo àti tòmátò, mo ti ṣàn dáadáa, ó wá kù kí n kàn gé sí wẹ́lẹ́wẹ́lẹ́. Ó ti di wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀yin yàwó, ẹ̀yin bàbá wa, nísìnyí ó kù kí wá gbé ìrẹsì kaná lẹ́gbẹ̀ẹ́ kan kó máa jiná lọ. Torí àwọn ọmọ mi, ebi ń pa wọ́n gidigidi, wọ́n lè ti ń kọrin ebi ń pa mí sí mi létí. Mo ti fọ ìrẹsì náà, ó ti mọ́ tónítóní, so mo ti gbé sórí nọ́mbà ẹ̀ kó máa jiná lọ lókù. Mo fẹ́ fi ọ̀sà sí. Pẹ́pẹ́yẹ ti délẹ̀ o, àbẹ́ẹ̀rí yum yum.
Coconut oil, àlùbọ́sà àti garlic. Àwọn èròjà tí mo fẹ́ fi sí ọbẹ̀ náà lẹ́ ń wò lẹ́yìn. Olú, ẹja yíyan, ẹja lac àti octopus. Pẹ́pẹ́yẹ. Báyìí mo máa cover ẹ̀, máa padà wò later. Yá, ẹ jẹ́ ká wo result nǹkan tá a gbé kaná. Wow, ẹ rí gbogbo pẹ́pẹ́yẹ àti olú, gbogbo ẹ̀ ti set máa mọ́kọ̀ àti edé gbogbo ẹ̀. Wow, ṣe rí result ẹ̀ báyìí. Mo fẹ́ da ata sí i. Ẹ wo result ẹ̀. Rice náà ti wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ebi ń pa Gaza, Gaza fẹ́ jẹun. Ó yá, ẹ jẹ́ á lọ jẹun.